Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wà. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Primate Ayọ̀délé tún ti jáde o lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ oríṣiríṣi ní Nàìjíríà tó ń kọ́ chọ́ọ̀chì ńláńláńláńlá. Wọ́n ní pé ṣé ó jẹ́ Ọlọ́run ni wọ́n ń sìn nínú àwọn chọ́ọ̀chì tí wọ́n ń kọ́ yìí, àbí business ara wọn ni wọ́n ń ṣe? Wọ́n ní yẹn ò help Nàìjíríà o. Wọ́n ní even Christian Association of Nigeria gan, ẹ̀ tó head ẹ̀ gan, àwọn ò mọ̀. Pẹ̀lú oríṣiríṣi àwọn miracle tó máa ń ṣe, wọ́n ní wọ́n káwọn èèyàn lọ sí chọ́ọ̀chì. Wọ́n ní wọn kò ebi ń pa àwọn èèyàn Nàìjíríà, tó bá ti organize, wọn ti arrange wọn. Wọ́n ní pé kápò wọn ṣáà ti kún ni o, pé ṣé ìjọba Ọlọ́run náà ni gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, àbí ìjọba àpò ara wọn? Bàbá ìtú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí gbogbo àwọn chọ́ọ̀chì ńláńlá tó tún ṣe miracle, tó ń ṣàtún tákà 100 million capacity, 3 million capacity, 5,000 capacity, pé ṣé ìjọba Ọlọ́run náà ni gbogbo eléyìí ló dá lé lórí? Ẹja àjọgbọ́ lẹ́nu Primate Ayọ̀délé. Eléyìí tún gbẹnu tán. Ẹ̀yin náà fòpin ní èyí sínú comment.
Instead kí church build the human capital, One build the 3 million capacity.
Instead of the church to build their human They are building 3 million capacity.
3 million yẹn, one lè má wọ ọ̀run bẹ̀.
That 3 million, even one of them may not even enter the kingdom of heaven.
Owó tí ẹ fi kọ́ church 3 million,
The money you use to build a church capacity of 3 million,
ẹ ná bíi 30 billion.
You spend like 30 billion
Àbí láti kọ́ church 30 billion.
to build the church. 30 billion.
Ẹ ṣe mú 2 billion, 2 billion, 2 billion?
Why don't you take 2 2 billion or say 20 billion
Ẹ mú 20 billion ẹ fi create iṣẹ́.
to create employment?
Èèyàn mélòó ló máa gain ní attention?
How many will gain attention through that?
Ìrere church, irọ́.
Evangelism in the church is upon lies.
Irọ́ ni ìrere church.
It's upon lies.
Church máa ń rent èèyàn.
Church rents people.
Ṣé bí wèrè kó wá ṣọ́ọ̀ṣì wa torí ebi ń pa àwọn ènìyàn.
Act like a mad person, you come to church. Because people are starving.
Ẹ jọ, wọ́n ní wọ́n lé mi èkú jáde, ẹ̀mí òkú àti
They say they chase the spirit of darkness. And that spirit of darkness will be dragging with What kind of spirit of darkness is that?
I want to kill you. Ẹ̀mí òkú wo nìyẹn sá? Jẹ́ ká bọ́ lọ́wọ́ irọ́.
Let's desist from lies.
Pásítọ̀, ẹ jẹ́ kúrò nínú irọ́ yìí.
Pastor, let us desist from lies.
Dídán kọ́ ni kérò wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀.
The crowd comes to your church.
Is it by force?
Don't ṣe dídán.
Ṣọ́ọ̀ṣì ló ń ṣe tipátipá.
It's not by force.
Bí ìbá l'attention bẹ́ẹ̀, jókòó ní ẹ̀.
If you don't have attention, then go stay in your house.
Yà sọ tó fẹ́ yàn.
Let's be factual with ourselves.
Irọ́ ti pọ̀ ju ṣọ́ọ̀ṣì.
There are too much lies in the church.
Nítorí pé nígbà tó bá kó tó kọ́ṣọ́ 3 million,
Because when you build a capacity of 3 million,
jọ́ fi 2,000 kan fi ṣọpẹ́, èló ló máa jẹ́?
and let them use 2,000 for Thanksgiving. How much is that?
Ẹ mọ yẹ, ẹ wá wò ó on weekly basis, èló ló máa rí?
Then you look at it on weekly How much will they be making?
Wọ́n máa ṣe convention o. Ní ìbẹ̀rẹ̀ church, pastor tó máa lọ pé èèyàn 10 kó mú 1 1 billion jáde.
From there, pastor will say, 10 people should bring 1 1 billion.
Ó tọ́ ni mo sọ fún ẹ yẹn.
That's the truth. They won't die.
Bring 1 1 billion to do what? What is CAN? Òfìfo náà ń pè ní CAN.
They call CAN is just empty.
Kí náà ń pè ní PFN? Wọ́n ti pòfó ń bẹ̀.
What do we call
Wọ́n ti pòfó PFN. CAN.
CAN.
Òfìfo àgbá ni wọ́n.
It's just empty barrel.
Because wọn ò rí nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Because they are unable to do anything to what is happening in Nigeria.
Nàìjíríà ò lọ dáadáa.
Nigeria is not moving smoothly.
Mi ì rí CAN president rí, mi tiẹ̀ morúkọ ẹ̀.
I've never even seen the CAN president before. Neither do I know his name.
Abeg Mi ò morúkọ CAN president.
I don't know the name of the CAN president.
Nítorí pé kò sí àwọn attention.
Because the attention, their attention is
Attention wọn ni pé president fẹ́, ó fẹ́, ó gbà wọ́n fẹ́ túnú àwẹ̀.
The fasted and want to end the fasting, and the Christian people went there.
Àwọn Christian society wọ́n lọ síbẹ̀. Wọ́n lọ. Mr President náà ń kí yẹn o.
They are greeting Mr.
Àwọn oníyẹ̀yẹ́ Christian ní tí ò ní attention mọ́.
President. Christianity no longer has attention.
Miracle tipátipá.
They are looking for forceful miracle.
Miracle agídí.
Forceful miracle.
Tẹ bá lè wo ní cancer sàn, ẹ ṣe kó wọn wá ká pè wọ́n síbì kan kẹ́ wọ́n sàn.
If you can heal the one with cancer, why don't you bring them together? Then you heal them.
Ẹni inú oyún èèyàn ó ti rọ láti inú oyún, ẹ̀dẹ̀ gba lẹ́sẹ̀.
There's someone who has been caught, but I'm not interested.
Ha. Wọ́n ní wọ́n gbé sórí wheelchair sà.
They said they put them on the wheelchair.
Ẹ́ ó dẹ̀ dé bẹ̀rẹ̀ yẹ pim.
And they got there, they hit the leg, and the person stood up and started walking.
Pim. Ẹ̀dẹ̀ kò dìde. Ah, ah. Ẹ̀yin Nàìjíríà, ẹ jẹ́ kó rí yín ti kú. Nàìjíríà yìí, ẹ ṣe jí ọpọlọ.
Nigerian, wake up.
Ẹ jí ọpọlọ.
Nigerian, wake up.
Ṣé owó yìí, ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ ni yóò wọná.
Is it about this money? A lot of pastors
Pásítọ̀ wá ìgbàlà mọ́, owó ló ń wá kiri.
The pastors are no longer looking for salvation, rather they are looking for money.
Kò sí attention ṣọ́ọ̀ṣì musa.
There is no longer attention in the church.
Nítorí bẹ́ẹ̀, pásítọ̀ yìí bá ti ṣẹ̀, ó ń ṣègbé.
For that, any pastor that sin are perishing.
Tí wọ́n ò ṣe òdodo.
Because they are no longer truthful.
Jonathan ṣẹ̀, kò mọ̀, kò sí ń bẹ̀.
Jonathan offended. He didn't know. He wasn't there.
Ẹ̀ṣẹ̀ àmọ́ mọ̀.
It is an unknown sin.
Nítorí ó ń ṣiṣẹ́ fọ́lọ́run.
Because he was working for God.
Pastor mélòó
How many pastors
ló ń pe Ọlọ́run tọ́lọ́run ń jẹ́ fún mọ́?
calls God and God answers them?
Ìrìn abẹ́ kí ni ìsọjí rà yìí, ìsọjí.
Revival.
A ṣe ìsọjí, owó dẹ̀ náà ń wá kiri ìsọjí.
And that crusade is because of money.
A ní wọn a fẹ́ ṣe ìsọjí 3 billion.
Say we want to organize a 3 billion crusade or revival.
Pásítọ̀ tó ń lọ sí Amẹ́ríkà lọ ṣe revival.
A pastor that goes to America for revival is to be fashionistic.
Yes, sir. Fàájì ló lọ ṣe.
Enjoyment.
Fàájì ló lọ ṣe.
Enjoyment. They went there for enjoyment.
Kò sí gbàlà nínú revival.
There is no salvation.
Wọ́n á ní gbogbo wọn kò sí kẹ́ntì kò ẹgbẹ́. Ó wọ́n wáyé máa ta
Them have a flat tummy. Rather, they're having a pot belly.
Wọ́n wà ní pásítọ̀, ẹ lọ sí Jerusalem.
Say, Pastor, go to Jerusalem to preach there.
Ọlọ́wàásù ń bẹ̀. Ìwàásù ọ̀nà fẹ́ wà ní Jerusalem.
What kind of preaching do you want to say in Jerusalem?
Ìwàásù ọ̀nà fẹ́ wà bẹ́ẹ̀.
What kind of preaching do you want to give?
Ìwàásù ọ̀nà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
What kind of preaching is there?
Ṣé ìlú tó ń pààyàn sunkún, tó ń pààyàn jayé wọn?
Is it the country that are killing people to live their life?
Owó Jerusalem yín fake ni, scam ni.
That Jerusalem money is fake. It's scam.
Scam ni.
It's scam.
Jerusalem tẹ lọ, gbàlà mélòó lẹ́rí mú ọ bẹ́ẹ̀?
Going to Jerusalem, how many salvation has been brought back?
Iye mélòó ló wà ńbẹ̀? Iye ń bẹ Nàìjíríà ju Jerusalem gan lọ.
How many life? There is more salvation and life in Nigeria than Jerusalem.
Ìkà pọ̀ ń bẹ.
There are a lot of ruthless people.
Ìgbàgbọ́ mélòó ń bẹ ń bẹ?
How many believers are there?
Ẹ jẹ́ àsòótọ́.
Let's be factual with ourselves.
Bá a sọ àákú.
If you say it, we will die, and if you do not say it, we will also die.
Ẹ sì sọ náà.
So let's see.
Ó kú gbẹ̀ngbẹ̀ng náà ni.
Even if you say it, it will die at the end.
Ẹ jẹ́ àsọ nǹkan tó máa cause attention lọ́la.
So let's say something that will draw attention tomorrow.
Sọ́ọ̀lù.
Saul,
Ó wá bẹ Ọlọ́run.
he begged God.
Òun fẹ́ lọ jà. Ọlọ́run farahàn.
You want to fight. And God did not reveal himself to him.
Ọlọ́run farahàn wòlíì mọ́. Àwọn wòlíì Ọlọ́run farahàn wọn.
God no longer revealed himself to the prophet.
Díẹ̀ díẹ̀ lọ́lọ́run farahàn.
Only few prophets that God revealed himself to.
Ọ̀pọ̀ ló ń sọ̀rọ̀. Nísìnyí gbogbo èèyàn ló fẹ́ máa ṣe prophecy.
Many speak. Now everyone wants to give prophecy because they believe they are following Ayodele.
Wọ́n believe pé wọ́n tẹ̀lé Ayọ̀délé ni. Wọ́n fẹ́ máa ṣe báyọ̀délé ṣe ń ṣe.
They want to do the way Ayodele is doing.
Òótọ́ ni mo sọ fún ẹ.
That's the truth.
Everybody ló fẹ́ sọ prophecy sí.
Everyone wants to give prophecy by force.
By force, by force. By force.
By force.
Ẹ jẹ́ àná sọ̀rọ̀, jẹ́ à sọ̀rọ̀.
Let's just speak.
Jẹ́ à sọ̀rọ̀.
Let's speak.
Ó sọ ní 5 billion times kó tó recognize ẹ.
You will say it 5 billion times before you'll be recognized.
Ẹ̀yin ò dẹ̀ lè gbé e bú.
And you can't receive insult. You can't take insult.
Ẹ bá ti gbé e bú díẹ̀, wọ́n á ṣépè fún yín, ẹ gbórí padà wọlé.
Once insult you a little, you keep low.
Attention ló need.
You need attention.
Ṣe nǹkan tó máa fi ní attention.
Do the things that will draw attention to you for good.
Ní dáadáa. Jonathan ṣe nǹkan tó ní attention níwájú Ọlọ́run.
Jonathan did the things that make him gain attention before God.
Ọlọ́run pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
And God cancelled his sin.
Nígbà tí ó ṣe ẹ̀ṣẹ̀ àìmọ̀, ó gbègbèsè àìmọ̀, kò sí ń bẹ̀.
He erased his sin. He committed an unknown sin. He wasn't there.
Àwọn ènìyàn sì wí fún Sọ́ọ̀lù pé Jónátánì yóò kú.
Jonathan would
Rárá.
Bí ó ṣe tí ó ṣe ìgbàlá ńlá yìí ní Ísírẹ́lì,
And people said he will not die.
Àbí?
That this big salvation in Israel.
Kí a má rí.
God forbid.
Bí Olúwa ti wà, ọ̀kan nínú irun orí rẹ̀ kì yóò bọ́ sílẹ̀, nítorí pé ó ń bá Ọlọ́run ṣiṣẹ́ pọ̀ lónìí.
If God be, one of his hair shall not touch the ground. Because he wrought with God.
Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì gba Jónátánì sílẹ̀.
And the people delivered
Ó rí rẹ̀.
Do you understand?
Jonathan and he didn't die.
Iṣẹ́ ẹ lè gbà ẹ́ lẹ̀.
Your good work can save you before God.
Níwájú Ọlọ́run. Tó bá bàbá yìí onímọ̀ràn rere ní lọ́ba.
Oh, this man is a good adviser.
Ẹ ṣàtìbí bá ń bọ̀, Ọlọ́run máa máa wò ó pé ní o wúlò.
When you're coming, God will see if you are useful.
Yóò dà fún ọ.
It shall be well with you.
What is God's mandate in your life?
Kí wá ní àṣẹ Ọlọ́run lórí ayé ẹ?
God's mandate yẹn attention o.
That's the attention we're talking about.
Bí kú bá ń lé ẹ nítorí pé o ní attention yẹn, mandate yẹn ó ka ikú kúrò fún ẹ.
When death is pursuing you, it's because you have attention. It's that mandate will avert death for you. Amen.
Bọ́tà bá lọ fẹ́ ní ẹ lára, Mandate yẹn ó ka ibi kúrò fún ẹ.
When the enemy is determined to oppress you, that your mandate will avert evil for you. Amen.
Ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa.
Be our portion.
Ẹ jẹ́ ká pay attention o.
Pay attention.
Ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa.
Everlasting life shall be.
Ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa.
Everlasting life shall be our portion.
Ẹ jẹ́ ká pay attention o.
Pay attention.
Ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa.
Be our portion.
Ẹ jẹ́ ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ o. Ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa.
Our portion.
Ọ̀sẹ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí.
That is a moment of confession.
Tá à ń ṣèrántí bàbá wa tó ti kú, Ọlọ́run Elédùmarè ọba aláṣẹ.
That has died.
Ó ní ẹ jẹ́ ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ ooo.